Ó yẹ kí n fẹ́ Mojí Afọláyan.
Ha, ẹnu mi àgò sórí láre, kí ló ṣẹlẹ̀?
But mo wá ń wo Mojí.
Káì.
Mo wá ń wo bí ẹ̀jẹ̀ mi pé mi ò lè fẹ́. Ah, ìfẹ́ yẹn ti pọ̀ jù.
Ẹ fẹ́ràn rẹ̀.
Tí mo no tí mo ní sí bàbá ẹ̀ mọ̀ náà, mo wá ń wo mi lè fẹ́.
Kí n fi ọmọ ẹ̀ yìí. Kí ló ṣẹlẹ̀, bàbá?
Nígbà tí mo fẹ́ fẹ́ àbúrò mi, mo ti rí ara mi ní rí pé ilé mo ti ẹbí Adélọ́fù ni mi.
Ẹbí Adélọ́fù ni.
Mo ní àǹfààní láti fẹ́ Mojí nígbà mo ah, mi lè
Ẹ yóò sì fẹ́ yín, bàbá.
Àjọ láìkara wa. But mi Bí àbúrò ni.
Ah, ṣùgbọ́n ẹ fẹ́ra. Bí àbúrò ni. Ó yá o, bàbá, ẹ jẹ́ kí mi á lélẹ̀ sí o. Fíìmù tí Yẹmí Àlọ́fà ṣe, ó tó mélòó?
Màá ti ṣe fíìmù tó ń lọ bí 19, bí 19.
19. Mélòó la pè Mojí sí?
Ẹ̀hẹ́n. Ibi tí ọ̀rọ̀ wa wà ní ṣe rí nígbà míì, as a good writer, when you are writing a story, tó o bá rí character yàn kan níbẹ̀, má pè o. As a professional, ẹ má pè. Mo rí character Mojí nígbà tí mo ṣe Ọdẹ Apẹ̀rẹ̀ ni mo ṣe pè.
Ó sì dá yín lóhùn.
Ó sì dá mi lóhùn. Mi ì lè tó pé bá pé onífẹ̀ẹ́ àbí mo nífẹ̀ẹ́ bàbá ẹ̀ kì ní pé Ẹ̀hẹ́n, tí mi
Kọ́ wá ṣègùn tí wọ́n lè bá fi tì. Torí kan táwọn máa ń gbọ́ ni pé wọ́n ní pé ọkọ ẹ̀ kì í jẹ́ kó lọ ṣe lọ sóko míì, àfòkò wọn nìkan. Ṣé bẹ́ẹ̀ kọ́?
Ojopagogo is a very nice guy and highly talented. Ojopagogo ò disturb Mojí o. Ṣe pé ńgbà mi, olúkálùkù ló mọ bó irú ọbẹ̀ tóun ṣe nílé òun. Are you getting me? Olúkálùkù ló mọ irú ọbẹ̀ tóun ṣe nílé òun. Gbogbo ẹ̀kọ́ náà lè máa kó síta gbà lánàá o.
Nǹkan báyìí bá la jẹ o.
Lẹ́ńlá níjẹta àjẹlá tó àwọn náà mọ tó ń sè nílé àwọn.
Bó ṣe ń ṣe nǹkan wọn.
Torí ńgbà míì, kì í máa dẹrùn kí ọkọ àti aya kan wà ní the same profession.
Profession kan náà, ó lágbára.
Kì í dẹrùn, kì í ṣe nǹkan tó dẹrùn. So tẹ bá rí àwọn tó artist tí wọ́n jọ tí ọkọ àti ìyàwó tẹ pé iṣẹ́ kan náà, iṣẹ́ artist náà ń ṣe, tó dẹ̀ tí ilé wọn dẹ̀ tòrò, ẹ máa bá wọn dúpẹ́ o, because kò ń ṣe nǹkan tó dẹrùn. Ìdojúkọ ńlá gidi ni. Ọkọ location location, ìyàwó lọ location, different different places, ọ̀tọ̀ọ̀tọ̀ lè máa lọ, ọ̀tọ̀ọ̀tọ̀ lè máa délé. Ṣé ò ní jẹun ni?
Àti wá múlẹ̀ yẹn dúró.
Àti wá múlé bá ẹ̀hẹ́n. So ẹ tó ilé tí bá tó bá artist méjì tó bá fẹ́ra wọn, tí ilé wọn dẹ̀ tó dẹ̀ Ẹ pàtó fún oore ọ̀fẹ́ ni, kò easy o.
Láti ìgbà yẹn dì sí. Oore ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n tí a máa ń sọ pa ẹwà Adélọ́ọ̀fù, Mojí Afọláyan náà fine. Ah!
Hello.
Ẹwà ńlá ni.
Mi ì sọ̀rọ̀ débẹ̀ ni.
Káì.
Ọmọ Adélọ́fù tí ò bá fàyàn, ọmọ àlè ni.
Adélọ́ọ̀fù kọ́ ló bí o. Àbẹ́rẹ́ rí Gabriel náà sanmọ́rí ọkùnrin ni.
Hello, hello, mo ní mo tútù sọ, ọmọ Adélọ́fù tí ò bá fàyàn, ẹ lọ wò ó, kì í ṣe ọmọ Adélọ́fù, ọmọ àlè ni. Gbogbo ọmọ ẹ̀ ló fàyàn ló dẹ̀ jọ. Ah, káì káì, ọmọ Adélọ́fù tí ò bá fàyàn, tó bá lóun ọmọ Adélọ́fù, ẹ lọ check ẹ̀.
Bàbá nǹkan ló bí.
Kò ń ṣe Adélọ́fù ló bí. Ah, wọ́n fi ẹwà, wọ́n fi ṣe wọ́n lé wọn ni.
Káì.
Wọ́n fi ṣe wọ́n lé wọn.
Àtọkùnrin.
Àtọkùnrin àtobìnrin.
Kódà àtọmọ ọmọ náà, ebi aláwọ̀ ọmọkúnlé náà.
Ẹ rí mo ẹ ṣe ẹ rí Mojí bó ṣe dàgbà tó yẹn, ó sì fine.
Ẹwà yẹn wà ń bẹ.
Ojú gbágbó yẹ kó máa dúpẹ́ dọ̀ lọ́hùn ni. Bẹ́ẹ̀ ni.
Kó sọ ní àkúnlẹ̀ bọ́ pé òòṣà mi rèé o. Tó kò ní burú, kò ní bàjẹ́ lágbára. Ah, èèyàn lè ròyìn báyìí. Ah, pẹ̀lú ògo Ọlọ́run náà ẹ̀ ń bẹ ní o. Tẹ bá dàgbà, tẹ bá lọ tán, wọn ò mọ ròyìn náà dáa báyìí agbára Ọlọ́run.
Àmín.
Tó bàbá, tá a bá ní ká wo iṣẹ́ tíátà yìí, ẹ ti wá bá ẹ ti bí ayé gbọ́, tọ̀run mọ̀ òkè ẹ̀ láti gbà yẹn lọ la wọ́n sì sọ yẹn, ah, Nàìjíríà yìí tó máa sọ pé romance Yorùbá film ọ̀kan ni Yẹmí Àìlọ́ba. Ìgbà yẹn, orí wo ló tẹ̀lé? Mọ́tò ló tẹ̀lé ni? Ilé ló tẹ̀lé ni? Kí ló ṣẹlẹ̀ ńgbà náà, nígbà tá ariwo yìí, ariwo lọ́tún, ìbò sí dára ló sì, kí ló bá dé ńgbà náà?
Adúgbọ́dọ̀ Ọlọ́run, ó bá àtàlàáfíà dé.
Àdúpẹ́.
Ṣe rí tí èèyàn bá wà lálàáfíà,
Àgbà ni.
Ó ju owó, ju gbogbo nǹkan lọ láyé.
Torúkọ ò sì bàjẹ́.
Torúkọ ò dẹ̀ bàjẹ́. Ó kọ́kọ́ wà lálàáfíà. Ẹ mọ̀ pé àìsàn ló máa ń tú àṣírí yàn, àìsàn ló máa ń dá yẹ̀yẹ́ yàn lẹ̀, àìsàn ni ò ń jẹ́ kí èèyàn já mọ́ nǹkan kan kọ́ ló máa fi ṣe wá.
Allahumma àmín.
Ẹni tó bá ń ṣàìsàn, wọn ń pèsè party, wọn ò lè pẹ́ kó wá ṣe business, wọn ò lè fọ̀rọ̀ nǹkan gidi kan.
Kódà wọn ní kó wá ṣeré,
wọn ò lè ní kó wá ṣe, wọn ò lè. Bẹ́ẹ̀ ni Ọlọ́run máa fi ṣe wá.
Àmín.
So for me to be alive today, looking healthy is God, is Grace.
enough.
It's enough for me.
Ẹ tún lórùlé.
Mo tún
Adúpẹ́ o.
Olúwa ṣe.
Adúpẹ́ o.
So kí wọ́n gbẹ́ kí la achievement mi, kí la achievement wọ achievement pé ó wà láyé, wà láyé lálàáfíà, orúkọ òde parẹ́, nǹkan kan.
Nǹkan kò sì bàjẹ́.
Dẹ̀ sí ní alteration, kò sí pé ó ti ní same bí kan. No, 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 no. Ọjọ́ kan lè kàn pé ẹ bí oní stain ó lò kàn pé fún Tinubu náà.
Pé èèyàn tẹ̀lé Bọ́lá Tinubu.
Tẹ̀lé Tinubu ni mo ṣe ní Stain mo ṣe ní scandal, oní scandal ni.
Stain.
Àjọ ń sọ bí kan pé Yemi Alaba is a scandal free Actor.
Scandal free actor.
Ó ní irọ́ ni o, kò ń ṣe scandal free. Ó ló ó tẹ̀lé Tinubu kàbí fún Tinubu.
Ṣé èèyàn burúkú ni Tinubu ni? Bàbá, ẹ jẹ́ mi náà sáré wọlé mẹ́. Kí làjọṣepọ̀ yẹn àti family Tinubu, Rẹ̀mí Tinubu, Senator Rẹ̀mí Tinubu, àbí bàbá Tinubu gan, Àkànbí ọmọ olódò rẹ, kí ni ṣé àjọṣepọ̀ tiẹ̀ wà ṣá? Ṣé ẹ kanra, ṣé ẹ gúnra rí?
Tí wọ́n bá ń sọ̀rọ̀ pé ṣéyàn ń kí ló tó fi like Tinubu, kinní kan kò dáa, ó ṣe gbá, ó ṣàwo, ṣe mọ̀ pé olúkálùkù ló ní nǹkan tó fẹ́ràn, ló dẹ̀ ní right sí opinion ẹ̀.
Bẹ́ẹ̀ni, ló sì lẹ́ni tó ń tẹ̀lé.
Ẹ̀hẹ́n, ló sì ẹ̀hẹ́n. Wọ́n ní opinion is the cheapest commodity in this life and everybody has right an
to use our opinion. Kí n máa ń parí ẹ̀.
Are you getting me? Tó bá ní tó bá lo kórìíra Tinubu, tó bá ní mo like ẹ̀, ó ò lè torí ẹ̀ pé ìwà tèmi ò dáa. Torí angle tèmi bá tí mo fi gbà wo Tinubu, tí mo fi tí mo nǹkan tí mo rí lára tí mo fi nífẹ̀ẹ́ wọ́n lè má rí.
Tẹ́ fi mọ̀
Wàhálà tiẹ̀ nìyẹn, wàhálà tiẹ̀ nìyẹn.
Ṣé tiẹ̀ close, ṣé tiẹ̀ close mọ́ wọn?
Ipe mo kọ́ máa ṣe premiere fíìmù láyé mi pé ìyàwó gómìnà kankan ó máa kó máa attend premiere mi láyé mi, ìyàwó Tinubu ni.
Rẹ̀mí àbí obìnrin mi?
Bẹ́ẹ̀, Rẹ̀mí Tinubu, bẹ́ẹ̀ ni.
Senator Olúrẹ̀mí Tinubu.
Bẹ́ẹ̀ni. Ọjọ́ yẹn, even before then, èmi pẹ̀lú ọ̀rẹ́ mi kan la kàn tẹ wà níbi program kan ní ọgbà LTV níkẹjà. Mo bá àwọn wá síbẹ̀, Rẹ̀mí Tinubu wá síbẹ̀, wọ́n wá dà kan wá fún interview, wọ́n ṣáà wá sí studio. Bọ́n ṣe wá ṣetán, wọ́n á jáde. God so good, èmi náà dẹ̀ wà náà gbà, mo wá rìn lọ, mi nǹkan tí ẹ mọ̀ pọ́n mọ̀ mi. Rẹ̀mí Tinubu mọ̀ mi, ṣe mọ̀, èmi kàn ní pẹ̀lú ọ̀rẹ́ mi kájọ́ rìn lọ. So àwọn lẹ́kùn ogun bá ń wo àti gbogbo àwọn lọ́gàlọ́gà wọn wá màmá jáde, Wọ́n sì wọ́n jáde, wọ́n fẹ́ máa sìn wọ́n lọ sí mọ́tò.
Nígbẹ̀ yẹn, àwọn GM rédíò.
So ibi entrance wọn náà sì dúró sí náà, wọ́n á ń sọ̀rọ̀. Màmá kàn rí mi lọ́ọ̀kan ni. Rẹ̀mí Tinubu ó kàn rí mi lọ́ọ̀kan ni, "Ah, Yẹmí Àlàbà kọ́ ló lọ ẹni bọ̀bọ̀ tó máa ń fòònù fíìmù tó máa ń ṣe gbájáwó ẹ yẹmọ yẹmọ." Òun mú sọ lẹ́ẹ̀kan pé ṣe character kan tó máa fi mọ̀ ẹ́, tó máa fi dá ẹ mọ̀.
Tí wàá wà unique, èbó tẹ sọ.
Unique, bẹ́ẹ̀ ni.
Èbó tẹ sọ.
So ah, Yẹmí Àlàbà kọ́ ló ń lọ lọ́ọ̀kan yìí, bọ̀bọ̀ tó máa ń fò, tó máa ń kọ lọ́ọ̀fù, tó máa ń bẹ́nu fíìmù yẹn. Àwọn òun ló ń lọ, ẹ bá mi pé, ẹ bá mi pé, ẹ bá mi pé. Màmá dẹ̀ like artist gan. Màmá like artist gan. So èmi dẹ̀kẹ́ mi, mo rí wọn lọ́ọ̀kan pé àwọn náà ń sọ̀rọ̀ bẹ̀ mi ṣe máa wà ṣe mi tẹ fọkàn sí pé wọ́n lè mọ̀ mí àbọ̀ lè pè mí àbọ̀ ká ní mí. Wọ́n kàn ní àyẹ́ ní mẹ́lẹ́fà, àyẹ́ mẹ́lẹ́ bẹ́ẹ̀, àṣẹlẹ́sìn pẹ́, àṣẹlẹ́sìn pẹ́.
Excellence.
Àṣẹlẹ́sìn pẹ́.
Ẹ wá lè rí ọ̀kan lu Yẹmí Àlọ́bà ìtẹ̀rí yẹn náà kọ́.
Èmi ẹni, ah, èmi ìyàwó Tinubu ń pè mí bá ẹ ra mọ̀, mo á ń ṣe rẹ̀, mo á ń ṣe bí ọmọ bọ̀tá rẹ̀ ẹ kí mi dáadáa. Bàbá dẹ̀ láìpẹ́ rẹ̀ gan, kí mi dáadáa jọ.
Ẹ túraká.
Ẹ túraká. Ẹ bó jẹ ẹ tó bá rí sàló jẹ́ńtò. Mo ṣe wo fíìmù ẹ̀kan ní last week o.
Tó ń bẹ́ tó ń fò sódò.
Ó ní mo gbé mọ́tò wọ mi, Ọlọ́run ẹlẹ́dàá dẹ́ ní ọ̀dà péré.
Ẹ wà mọ́tò wọnú.
Mo wa mọ́tò wọ mi rí kí wàá mo wà ní wọnú omi dẹ́ pé àwọn tó ń pẹja ní wọ́n bá yọ mọ́tò yẹn.
Èmi náà Ó kẹ́ padà yọ.
Á padà yọ o.
Kò bódò lọ.
Kò bódò lọ o. Bẹ̀ẹ́nu fíìmù àtọ́ pé bódò lọ ni. Mo wá fíìmù mọ́tò yẹn wọnú omi real tó dìjà láàrin pẹ̀lẹ́ tó ní mọ́tò kan tó fẹ́ tó di ogun tó dọ̀rọ̀ bẹ́ẹ̀ ká pa ẹ́.
Sẹ́yìn kọ́ lẹ́ní ni.
Ebi kọ́ mọ́ ni mọ́tò àlọ́ ya ni àlọ́ rẹ̀ tẹ̀.
Ẹ̀yin ò sọ pé ẹ gbé wo do ní.
Mọ́tò tó náà kì í.
Ó máa omi yọkọ́ ni.
Omi yọ ní ọmọ ọ̀sà. Mọ́tò náà kì í.
Bọ̀ ẹ padà yanjú ẹ̀.
Ó apààyàn ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yà kan sọ̀rọ̀.
Bọ́sẹ̀ Olúbọ̀ ló ní mọ́tò yẹn rẹ̀, ó lọ fẹjọ́ mi sùn ní adé tí TSA náà ẹ̀ tó mà di wàhálà gidi yẹn ká.
Àti bí bọ́sẹ̀ ló ní.
Ẹ bọ́sẹ̀ ló ní mọ́tò tó máa sọ pé ànígbà mi máa ń wò ká irú káàtà ni wọ́n bọ̀bọ̀ yìí ní tó máa ń ṣe pé ó kọjá máa ń ṣe kọjá tẹ́ pé àwọn ẹlòmíì ò kì í ṣe.
Bàbá sọ̀rọ̀ ló bá parí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ àdébẹ̀ náà àdébẹ̀ wọn.
So àwọn bó ṣe wo Rẹ̀mí Tinubu ní mo ṣe wo fíìmù ẹ̀kan lásìkò tó wa mọ́tò wọnú omi, bọ̀bọ̀ yìí kò jẹ́ tù rárá o.
Kí á ní ti sẹ́nétọ̀.
Báwo lè ṣe mọ́tò yẹn náà, báwo lè ṣe jẹ́ wọ mi ló wọ mi mọ́, ah, wọ́n bọ̀ yìí ó dẹ̀ wa mọ́tò wọ mi. Mo ní bí mo ṣe ń wo sí yẹn pé ah, Tí ó wa mọ́tò wọ̀ mí lóòótọ́, ó mà wá omi, ó mà wá omi. Ẹni kan tí mo ṣe fíìmù kan, mo ti gbàgbé. Mo wá wo àgbẹ̀ ìgbàgbé ká àti ìyàwó gómìnà tẹ̀ ń wo.
Tẹ̀ ń wò mí.
Ẹlẹ́sìn tẹ̀ ń wo mọ́tò tí mo wà wọnú omi. Oh my God, ṣé mo
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́.
Tó bá ṣe wá di ọ̀rẹ́ ni ẹ̀ bọ́n ṣe wá like mi nẹ̀, wọ́n á ní òkè pé no, àti múra náà nìyẹn mi, so jẹ́ a máa sọ̀rọ̀. Wọ́n wá fún mi ní, wọ́n connect mọ́ PA wọn. So pé feel free to call on, I mean, Call me anytime, just feel free.
Call me anytime.
Ọjọ́ ọmọlé náà ni. So láti gbà ẹ̀.
Premier wa súnmọ́.
So ní ìtí ẹ̀rọ mi ìró premiere yẹn.
Ọ̀ya.
Mi ò ro. Ìgbà tí mo wá pé PA wọn, tí mo kí àwọn PA lọ́wọ́, sọ pé, "Ah, Mr. Man, opportunity rẹ pé ọmọ ìyàwó ọmọ ẹlẹ́sìn, ẹ lọ ṣe nǹkan kan kẹ́ pé màmá máa wà, wọ́n máa support yín."
Òun ó já yín tán.
Àwọn bẹ́ẹ̀ ni pé kí wọ́n pé mo fẹ́ sọ pé mo kàn kí àbí mo wá tọrọ owó lọ, gbé nǹkan kan kalẹ̀.
Wọ́n á dẹ̀ wá.
Wọ́n dẹ̀ máa wá. Mo dẹ̀ tẹ̀lé àmọ̀ràn yẹn.
Givers ni mọ̀mọ́, giver dáadáa ni.
So bí mo ṣe wá rò pókè, bí mo ṣe wá plan premiere fíìmù yẹn, fíìmù gbà Fọlákẹ́ Ẹlẹ́kọ̀ọ́ ní àkọlé fíìmù yẹn. Bí mo ṣe lọ gba hall, ṣe gbàṣà tẹ invitation, ṣe lẹ́tà, mo á mú lẹ́tà lọ sí ọ́fíìsì Excellency pé mo fẹ́ ṣe premiere fíìmù nǹkan, pé wọ́n dẹ̀ fi dá mi lé pé má rẹ̀, àwọn máa wà.
Màmá sì wá.
Àṣìké nígbà tí màmá ń bọ̀, èèyàn tó tẹ̀lé màmá á tó 50. Bẹ́ẹ̀ ni, èèyàn tó tẹ̀lé wọn kó sábọ̀sì méjì ló tẹ̀lé.
Wọ́n wà ń po gómìnà ń gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, ìyàwó, bẹ́ẹ̀ ni. Ìgbà yẹn wọ́n ti ń prepare láti láti parí sáà wọn.
parí sáà Ìkejì.
Ìké, bẹ́ẹ̀ ni. So ìyàwó Fáṣọlá náà tẹ̀lé wọn, Fáṣọlá tó ṣẹ̀ fẹ́.
Abímbọ́lá Fáṣọlá.
Abímbọ́lá Fáṣọlá. So àwọn mú lẹ́yìn. So ibẹ̀ náà ti fà mí lé Excellency Abímbọ́lá Fáṣọlá.
Fáṣọlá lọ́wọ́.
Ìyàwó Tinubu ló fà mí lé lọ́wọ́ pé ìwò ara àwọn tiwa tí wọ́n máa tọ́jú o.
Táwọn bá ti lọ tán Wọ́n sọ pé àwọn náà ń bọ̀.
lọ tán. Bẹ́ẹ̀ ni, tó wọ́n mú àwọn náà ń bọ̀. Wọ́n yẹn fà mí lé ìyàwó.
Ìyá yẹn náà sì dá dáadáa sẹ́yìn ní tíátà.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó Fáṣọlá.
Bẹ́ẹ̀ ni.
Ah, oh my God, Excellency Abímbọ́lá Fáṣọlá, Ọlọ́run bá mi dúró tì wọ́n, dúró ní tì wọ́n.
Allahumma.
Àwọn ìyá méjèèjì ẹ̀ nínú ayé tó ń ṣe nínú ayé mi, tó ń ṣe nínú ayé mi, èmi tí mo ń travel out, tí mo fẹ́, tí owó ticket mi ò pé, tí mo send sí ya pé mo fẹ́ travel out.
Mummy, mo fẹ́ travel o.
Mo fẹ́ owó flight mi ò pé o, kódà wọ́n san, wọ́n tún san lé. So wọ́n support mi Wọ́n tí mo sọ, wọ́n like ẹ o, wọ́n like o, kò ṣe Wọ́n like wọn.
Wọ́n ṣe dáadáa. Gbogbo ayé náà ló mọ̀.
Ẹjọ́ máa Excellency, ẹ má bínú, wọ́n fẹ́ kán ṣeré fún yàn, báyọ̀ fún yàn sọ, ṣùgbọ́n tó bá ní Ọlọ́run rí mi, jẹ́ kí èèyàn náà rí ẹ.
Wọ́n giver ni wọ́n. Wọ́n máa sọ káàkiri. Bẹ́ẹ̀ ni.
Èèyàn yín ni kẹ́ni ó ṣèmí lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ká máa sọ.
Tẹ bá padà wá support Tinubu, ó tó bẹ́ẹ̀. Ó jù bẹ́ẹ̀ lọ.
Kéèyàn kan máa challenge mi pé ẹ ó like Tinubu, nǹkan kórìíra bí wọ́n ṣe kórìíra. So bí ìyàwó Tinubu bá support mi, Tinubu ló support mi.
Wàláì.
Tinubu ni, àbí ta la fi ń pè Rẹ̀mí Tinubu.
Rẹ̀mí Tinubu.
Rẹ̀mí Tinubu.
Wọ́n ṣe dáadáa.
Mo dẹ̀ dúdú ọmọ Yorùbá ńgbà tí mi sọ máa lè. Yorùbá dẹ̀ máa ń sọ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀.
Ká tilẹ̀ kẹ̀ bọ́ ẹlòmíì dì í.
Ẹ jọ̀ọ́. So èmi ò máa ń gùn tí wọ́n fi tó fi rí Tinubu. Mi ò máa ń gùn tó fi rí. Èmi ní ti tèmi o, tí mo nífẹ̀ẹ́ sí ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá àgbà kan, àbí ẹ̀rí èmi àlọ́ba èmi, kí ló ṣẹlẹ̀? Àbọ̀ tí àbáwọn ti lọ sí Amẹ́ríkà, àbọ̀ tí lọ jókòó sí Japan ni, àbí London ló ń gbé sí ni? Kí ló ṣẹlẹ̀ táwọn máa rí inú sinimá àwọn yòókù, àwọn fíìmù tó ń ṣe? Kí ló dé ńgbà náà? Kí ta lẹ ṣẹ̀?
Mi ò ṣe anybody, àjà gbogbo wa family ni wá.
Kí ló wá ṣẹlẹ̀ tí wọ́n fi sínú eré?
Tí èèyàn bá ń wa mọ́tò lọ ní express, tó bá ń drive lọ, tó ń drive lọ, tó bá gbà mí wá débi òkè, eré ẹ̀ á dà pé Á slow, wá gòkè.
Á slow díẹ̀.
Tó bá tó wá yá, wà tó sọ̀kalẹ̀ free.
A tún wá bá lọ.
Wá lọ. So life continue. So far tá bá ti wà lálàáfíà, tẹ́mi wà tálàáfíà dẹ̀ wà, life goes on, life continue. Tí ẹ̀yin tí Fẹ́mi Adébáyọ̀ àbí Ọdúnládé tó bá yaṣẹ́ tó ń pè mí, bóyá òun rí kárátà mi nínú iṣẹ́ wọn So àwọn náà lè dáhùn question, kò ń ṣe mí.
ni.
Kò ń ṣe mí, torí pé débi náà bá tí mi bá rí kárátà Èèyàn kan níṣẹ́ mi, ọ̀rọ̀ tí mo lọ pò gbogbo pé wọ́n bá mi yaṣẹ́ mi ì dẹ̀ pé fúnṣẹ́ rí.
Ẹ̀ ní péyàn.
Ó ní, "À, Yẹmí, kí ló ṣẹlẹ̀ tó lálàárí mi ni?" Mo ní mi lálàárí ẹ̀.
Àṣà ògo sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ní mi lálàárí ẹ̀ gbọ́n, mo rí kárátà inú iṣẹ́ mi ni. So ó dẹ̀ wá àjọ yaṣẹ́.
Wọ́n sì ṣe dáadáa fún yín.
Ṣe dáadáa. So Mo rí character tí n bá rí, tí n bá ní pé kí n fún Yínká Quadri ní character kan, tí n bá rí pé kò ṣe role Yínká Quadri, mi ní fún.
Ṣé Yínká wà bá ń ṣe eré rí?
Ó ti bá mi ṣe àdàdà, kì í ṣe méjì, mẹ́ta, mẹ́rin bẹ́ẹ̀. Tí mi bá ti pè é, kò character ẹnu iṣẹ́ mi nìyẹn.
Kò síjà ń bẹ̀.
Kò síjà ń bẹ̀. Bẹ́ẹ̀ ẹlòmíì àrí character ẹ kò ní pè ọ̀tẹ̀ ọ̀tẹ̀ nìyẹn.
Àwọn kan ń ṣe bẹ́ẹ̀.
Àwọn kan ṣe bẹ́ẹ̀, ọ̀tẹ̀ nìyẹn. Ọjọ́ kan, ẹ jẹ́ ń dákọ̀ Délé Òdùlé. Àjọ ríra kan jọ ń ṣe mọ̀ tábàdẹ̀ ríra, máa ṣe gbogbo fàájì fúnra rẹ̀ wá jù. Délé Òdùlé ní bọ̀bọ̀ tó bá fò Yẹmi wá olóṣì ọ̀bọ ikọ̀ mọ́jú kó bá fò kó bá kọrin lọ́ọ̀fù lọ. Ó ní mo wà location kan bíi 2 months ago, ó wá fún mi ní character kan. Ó lóun wá pé ó ní wá fún script pé kó ń ka ẹyẹ character ẹ̀, pé nítorí iṣẹ́ tó máa ṣe nìyẹn. Ó nígbà tó ń wá kan ló wà mí pé ta ló ní story, ta ní producer ṣe yìí? Ó ní wá pọ̀ ní ọgbẹ́, ó ní òpè ó yóò mọ̀ pé character yẹn mọ̀lẹ́wà ló pè mí sí i.
Ṣé wà ní ìwà ṣe bẹ́ẹ̀ lọ, ṣé ń jà ní?
Ṣé ìjà ni pé yẹn mọ̀lẹ́wà ló yẹ kó ṣe character yìí, kò ṣe òun. Gbogbo tó kọ síbí, gbogbo tó ń kà ń bí character yẹn Ṣe mò ń gbà mí, ẹlòmíì ò gbà.
Yẹmí ló ní o.
Mo rántí ayé àmákẹ́tà láyé wọn, nígbà ayé wọn, mo rántí.
Bàbá, ṣé wọ́n ti kú ni?
Ah, nígbà ayé marketer, àwọn náà máa dictate fún ẹgbẹ́ à bó bá lo àbáṣọ èmi nira ò bá máa jẹ character kọjá.
Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà rí sà, pé tó bá lọ lágbájá tàmẹ̀dù?
Kò sí marketer tó lè ṣerú ẹ̀ fún mi. Kò sí marketer tó lè ṣerú ẹ̀ fún mi. Àwọn ọmọ wọn máa tán ṣe fún gbà.
Kò ṣerú ẹ̀ fẹ́yìn.
Wọn ò lè ṣerú ẹ̀ fún mi, ọ̀gá aṣẹ́ ni mí náà.
Ẹni tẹ́ bá lò náà lè lò.
Mo ó ní kí n lọ mú Bello kí wọn kó wa máa ṣe gate máa fún mi nínú fíìmù tó gbó fẹ́ fi Bello tajà.
Ọ̀gá Bello.
Ọba gbogbo wa máa ṣe máa sọ pé ẹ kì í ṣe character Bello nílé yìí. Bẹ́ẹ̀ afẹ́ṣẹ́ abaláwo, a rí lálùdé ńlẹ̀, ó ní kí wọn lọ Jídé Kòsọ́kọ́. Kò ní pé wọn ò lè ṣe o, no, kò ní pé ẹ má sì ní gbọ́ o.
Ṣùgbọ́n tó bá wà nǹkan pé
Ah, ẹ má jẹ́ ká play Jídé Kòsọ́kọ́ sí role yìí.
Ẹja fi ṣe nǹkan mi.
Ọ̀gá iṣẹ́ náà ń pè yẹn, o ti gbọ́, tó bá tó wá gbà fún wọn sí wọn lẹ́nu, o ti gbọ́ ọmọ bà fọ́ṣun, òun ló dẹ̀ pàpà kó bá wọn, ló pa wọn.
Àwọn marketer.
Bẹ́ẹ̀, nítorí pé wọ́n máa force èèyàn lé ẹ lórí. At the end of the day, the story be fuck up ni.
Kò ní dáa tó.
Kò ní da tó. At the end of the day, kí ló gbẹ̀yìn ẹ̀? So ara àwọn attitude tó ń gbé wọ iṣẹ́ wa tó affect ọ̀pọ̀lọpọ̀ wọn. Kò ń ṣe gbogbo wọn o. Kò ń ṣe gbogbo wọn o.
Torí ṣé fíìmù kan wà tó pè sí tí kì í ṣe fíìmù tó pè sí, ṣó wà ṣá?
Ó wà.
Tẹ báwọn èèyàn kó.
Ó wà bẹ̀bẹ̀, very very few.
Ó kéré.
Very very few, maybe 2 over 10. Yeah, but very very few, but.
Then bàbá, báwa la ṣe survive? Oníṣẹ́ yìí nìkan lẹ́ ń jẹ́ ní bó ló ṣe jẹ́ àbẹ́ ní pé bóyá sì ní fish pond, bóyá ẹ̀ ń dáko sí kọ̀yà.
Kò yé mi náà.
Báwo lẹ survive?
Kò yé mi náà, orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Ọlọ́run tó bá ló yé mi. Mo sọ nǹkan lẹ́ẹ̀kan níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò ìmú ní gbogbo àwọn character tí mò ń ṣe ní fún mi ní kò yé mi náà, kò yé mi, kò yé mi ni. Èmi tí mo lọ kọ́ lọ́dọ̀ ọ̀gá Balógun tẹ́ pé mo kàn fi ṣọ̀gá lásán, mi rí para mi.
Ìwọ́n tó kọ yín bẹ́ẹ̀ ẹ̀ rí lò.
Mi ò rí lò. Character tó wà lára mi kò wúlò fún
Ẹ̀ tẹ́ wá ń wò lọ́ọ̀kan, òun lè wá gbé tiẹ̀ dání, ìyá lè lọ.
So exactly, tí mi ò ní àǹfààní látọ̀dọ̀ rẹ̀, mi rí àǹfààní àmì táàbù dramẹ́dà tó fi kú àríra rí.
Wow, àtàwọn ṣe ń bẹ ẹ rí pẹ̀lú ògbọ́n náà.
Àtàbù dramẹ́dà àríra, àtàbù àríra rí, Jackie Chan àríra rí, a lot of àríra wọn àríra rí. So dábàá ní pé báwo mo ṣe ń survive, mi ì lè dáhùn question yẹn kankan pé orí ọ̀fẹ́ Ọlọ́run ni, kò yé mi.
Àánú ni.
Àánú ni, òun náà ni àánú ni, orí ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run ni, kò yé mi, kò yé mi. I can't explain.
Ẹ sì ṣe èèyàn ẹ gbọ́dọ̀ pé ẹ já ṣèkà fún ta lẹ ṣe àbí ńgbà.
Àmọ́kẹ́tà hùwà ẹ̀ ń gbà yẹn.
Kọ́ bá pè é ní my lover.
Kò ní kò ń ṣèmi nìkan, wọ́n máa mark orúkọ ẹ ní. Wọ́n máa mark ẹ lágbára, ẹ má lo, ẹ má lo, ẹ má lo ilé ẹ
Bàbá, ṣé máfíà làwọn ní?
Ah, ó kọjá máfíà.
Ẹ wọ bóyá ẹ̀yin náà, iṣẹ́ tẹ̀yin ń tà fún wọn àbí iṣẹ́ tẹ̀yin ṣe, bóyá ẹ̀yin náà fi wọ́n ṣakọ.
Wọ́n bá ti gbó wọ́n bá rí pé ó ti gbọ́n jù náà nìyẹn, pé ńgbà tí mo release Yẹmí Lọ́ba, mi gbé fún marketer.
Bóyá ẹ̀yin náà ṣe dára pẹ̀lú wọn.
I did the marketing alone myself.
Báwo lẹ ṣe á market ẹ̀?
Mo ń gbé fún Mọ́táyọ̀ Kìyàngbà yẹn, kọ́ lọ́n fọ́n káwọn náà.
Àmì Ọlọ́run.
So máa lọ drop fún ara mi, máa print jacket fún ara mi, máa ṣe packing lọ́fíìsì mi, máa ṣe wà kó fún, máa supply wọn, á lọ supply sí market.
Ìkálẹ̀ ló lè kárí la.
Ibi tí ẹ̀ṣẹ̀ yẹn ti wá níbi tí mo ti bẹ̀rẹ̀ sí ń ṣẹ̀wọ̀n ní. Ah, kí ló dé o tẹ̀lé ká jí ọ̀kan jẹ kinní kan tó má dẹ̀ sọ pé ẹ má ra fíìmù ẹ o, ẹ má ra o, ẹ má ra fíìmù ẹ.
Bọ̀dí tẹ wá gbé fọmọ Táyọ̀ Kíá yẹn, ṣe é sì rówó ṣá?
Ah, mo dúpẹ́, mo rí, mo rí.
Ó better.
Mo more better, far far better.
Ah, ṣé bàbá yẹn lọ, ṣé marketer ni bàbá yẹn lọ ni?
Marketer ni wọ́n ń gbà yẹn.
Àwọn Táyọ̀ Òkèyá.
Bẹ́ẹ̀ni, àwọn ni mo ṣe Súnmísọ́lá fún.
Òkèyá àpò.
Bẹ́ẹ̀ni.
Lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa lọ́hùn ní Kwara.
Ah, ẹ máa lọ bàgẹ́ máa lé lọ báwọn ọjà ṣe báwọn. Ah.
Bàbá yẹn ní ló sọ yìí sí.
Ọmọ gbóná gbóná lòun náà.
Ó sọ yìí sí.
Bẹ́ẹ̀ dèdè gbóná náà wọ́n bá mi sọ ìyẹn ní ọ̀sẹ̀ á ṣe báwọn kàwú ìwà yìí ń tajà tó sùn mú gan kèjẹ́ ṣe ń yọ ṣe ń.
Láwọn tí wọ́n rìn gba ọ̀dọ̀ yẹn kọjá, a máa ń gbọ́ pa àfíìsì ọwọ́, àfíìsì ọwọ́. Wọ́n ti ẹlẹ́yìn lẹ́sọ́ ní ọwọ́ bóòlù àfíìsì kọjá ti àfíìsì ọwọ́, ṣé ọmọ sẹ́yìn ní àbó lè jẹ́ àbọ̀ rẹ̀?
A ti sọ gba àwọn ẹ̀ kọjá kọjá tipẹ́tipẹ́ so.
Èmi ò gbọ́ bóòlù ní àfíìsì ọwọ́ ti jẹ́ sí Yẹmí My Lover.
Ara àwọn tó gbọ́dọ̀ mi kọjá náà ni.
Ọwọ́ bẹ ọwọ́ ń dùn ní àbí kí ló ṣẹlẹ̀?
Ọwọ́ òdo.
Ẹ yá.
Ọjọ́ tó wá jẹ́ èmi tí ọjọ́ tó wá jẹ́ èmi tí mo interview ẹ̀ pé ah, kí ló dé tó fi like láti join theatre lọ́dọ̀ mi? Ó wá ní òun like mo ṣe máa ṣe slow motion yẹn. Mo wá ní ẹ mo ní à ṣe sample jẹ́ kí n rí. Ó wá ń fi ọwọ́ ṣe báyìí, ó wá ń fi ọwọ́ ṣe báyìí. Mo ní à wọ́n ní à, ọwọ́ ni wọ́n ti fi ṣe slow motion tiẹ̀ ní. So bàjá ń pè ní ọwọ́ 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 ọwọ́.
Ọwọ́ nìyẹn. Ọlọ́run ìfàlùbáríkà sí.
Ọlọ́run ní bẹ̀rẹ̀ ó bá àlùbáríkà sí.
Orílẹ̀ yìí náà ni àṣẹ wà lẹ́nu yìí o. Ah, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Olúwa ṣeun, Àmín, àmín.
Tí a bá wo ibi tí ẹ bá ṣe sinimá dé lẹ́nu, iṣẹ́ fíìmù àbí kìtẹ́ tó lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ n béèrè question yìí. Àwọn Adélọ́ọ̀fù, àwọn bàbá Ògúndé, àwọn ṣe optical films, celluloid films làwọn ṣe. Láwọn tó kọ́kọ́ wọ fídíò fídíò, ẹ̀yin náà wà nù wọn. Ta ló gbé wa? Ta ló ní gan? Àwọn Ìgbò ló ní ni àbẹ́yìn Yorùbá ta sì láṣíwájú tá a bá sọ nípa pé a ṣe fídíò nílẹ̀ Yorùbá?
Ibo bíi báwo?
Èmi béèrè ni, èmi kọ́.
Ibo ló ní.
Wọ́n láwọn Yíbò, wọ́n lẹ́nìkan, wọ́n ní kíní kan neck video.
Àwọn wo ló sọ? Ó rógbá lẹ́nu wọn. Àwọn náà mọ̀ pé ẹni méjì pàdánù rọ̀. Bẹ́ẹ̀ tó máa ń parọ́ fún Obama, ẹ tó ń parọ́ mọ̀ lọ́kùnrin pé tó ń dẹ́ sọ irọ́ lòún pa o. Tó bá ń sọ wọ́n kàn ń sọ láti máa fi dùnra wọn nínú ni. Ní tó máa ń sọ ọ̀rọ̀ entertainment ní Nàìjíríà, you know we have three major training group in Nigeria: Hausa, Yorùbá, Igbo. Kò ń ṣe tó pé mo jẹ́ Yorùbá o, ẹ gbàgbé o, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Kò ń ṣe tó pé mo jẹ́ Yorùbá o. Kò sí ẹni tó lè, kò sí ẹ̀yà tó lè lé Yorùbá mú ní Nàìjíríà, tó lè lé wa bá ní tó máa ń sọ̀rọ̀ entertainment, orin ní o, eré onítàgé, gbogbo ẹni, kò sí ẹni tó lè lé wa bá.
Aṣíwájú ni Yorùbá.
Ọlọ́run ọba ẹlẹ́dàá, Ọlọ́run fi kẹ́ wa ni.
Káì.
Àwa ta ní àṣà ta mò ń bọ̀. Yorùbá lóríkì, Yorùbá lè ṣe ẹ̀sà, Yorùbá lè ṣe ìjálá, Yorùbá lè kéwì. Yorùbá ó ní olúkálùkù ló ní oríkì.
Yorùbá tún nítàn.
Lo anítàn, alówe oríṣiríṣi, a ní gbogbo àṣà àwọn ọ̀rọ̀ tá lè fi wé ọ̀rọ̀, tá lè fi wé nǹkan. Yorùbá ló máa rántí wọ́n pé rántí ọmọ ẹni tí wọ́n ṣe. A lot of èdè tó rọ̀ mọ́ èdè Yorùbá tó sí ní any other language. So ó gba àwọn wọ̀nyí la fi sọ pé lówe lówe là ń lu àgídìgbò. So bó o bá lè rí orin gidi kọ, wàá rí orin lára òwe, wàá fòwe kọrin.
Ọ̀ sì mú ṣe fíìmù.
Wàá sì Ọ̀ mú ṣe fíìmù, yóò sì jókòó.
Ó sì jókòó.
Kí n ṣe náà ẹ sọ̀rọ̀.
Ẹ wọ́n jẹ̀ but àwọn olókọ́ bẹ̀rẹ̀ fídíò yẹn. Ṣé àwọn Ìgbò ló bẹ̀rẹ̀ ní tẹ́lẹ̀?
Ibo bí báwo, my brother don a má máa sọ Ibo bí Yorùbá ti bẹ̀rẹ̀ tíátà látàyè stage.
Kí wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ inú ní àgọ́. Travelling theatre.
Nígbà tí wọ́n ti ń ṣe stage, àwa ti ń gbọ́ pé wọ́n ń ṣe stage tó ń tẹ̀ tí ìbí wa tí ìyàwó àgùn tí lọ́lẹ́ ọkọ adélé ayé là ń gbọ́ pé wọ́n ń ṣe òtá bá tó tí Yorùbá ń ṣe stage káàkiri. Nígbà tí Yorùbá ń ṣe stage káàkiri, sẹ́gbọ́n wọ́n lè gbé stage láti bí lọ sílẹ̀ Haúsá, lọ sílẹ̀ Ìgbò. Ìgbò àti Haúsá wọn ò ṣe ni wọn ò sí ní gbogbo láì nígbà Wọn ò sí into that system.
Láì yẹn gbà yẹn.
19 táàtẹ̀ dígbà yà tó àrìnjó alárìnjó gbé tíátà káàkiri, wọ́n lè lọ oṣù 3, oṣù 4 kan máa wálé.
Àwọn eégún sẹ́ńwẹ́lẹ́ káàkiri báwọn.
Tó máa jó káàkiri, wọ́n máa ṣe tíátà káàkiri, ibi tó bá dé náà máa sùn sí. Òun lè ṣe máa ń ráwọn ọ̀gá àgbà yẹn náà máa fẹ́ yàwó mẹ́ta mẹ́rin, máa tó pé àwọn òbí ò release àwọn ọmọ wọn láti lọ fẹ́ wọ́n dẹ̀ nídìí òbí, wọ́n nídìí obìnrin láti máa fi ṣeré. Ọkùnrin ò worry. Ọkùnrin mẹ́rin, ẹ lè rí ọkùnrin bíi 10 ní group kan, wọ́n pé obìnrin ẹyọ kan àbí méjì.
Kò lè work.
Kò dẹ̀ lè work, torí pé ìgbà míì obìnrin ẹyọ kan tẹ́ ní gan, àwọn òbí ẹ̀ pé kò ráyè lọ o, bẹ̀ẹ́ tó tọ́gà bá ti fẹ́ ní ò bá ti dìyàwó ẹ̀, ṣé máa ní kó má tẹ̀lé ọkọ ẹ̀ ni. So purposely, because of that profession gbà kan lè máa rí wọn ìyàwó ṣe pọ̀ nígbà yẹn.
Ìyàwó ṣe pọ̀ fọ́kùnrin tíátà.
Àwọn other tribe ò sí system ẹ̀ ńgbà yẹn. So ibi tí Yorùbá ti kọ́kọ́ lọ, àti lọ far far far.
So ìgbà tó dẹ̀ máa di ayé pé wọ́n fẹ́ shoot film, kì í ṣe home video, celluloid. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló kan àwọn bàbá Ògúndé náà wọlé náà ṣe ayé jáde sí mi nǹkan kan bẹ́ẹ̀. Àwa náà ṣì wà, a ṣì wà kékeré. That was at the middle of 70 or ending of 70s, 70s, 77, 79. Mo wà kókó bá ṣe ń tún bá ṣe ń wọ́n yẹn a ṣe ń rìn kiri ní Lagos Island. Tá a máa lọ ọjọ́ tí mo lọ wo ayé báyìí, tá a rá àwọn ológbò, tá a rí tó tá mi ò lè sùn mọ́jú. A máa believe wà real. Ẹ get me? Where were the Hausa, the Igbos so called?
Nígbà yẹn.
Nígbà yẹn, ibo náà wà? Even ìgbà tí mo lè ṣe Yẹmí My Lover, bọ̀bọ́ tí wọ́n sọ pé ó máa ń gbówó lẹ̀ tó ń lọ gbọ́ ọmọ Ìgbò ńgbà yẹn.
Nẹ́ẹ̀kì.
Nẹ́ẹ̀kì. Àwọn Yorùbá ló ń gbówó lẹ̀ fún tó ń sponsor, kò ń ṣe Ìgbò. Àwọn Yorùbá ló ń gbówó. Ìgbà tó rí pé ṣe pé Ìgbò like business gan, àwọn Yorùbá ló ń gbówó lẹ̀ fún náà ń yaṣẹ́ fún.
Ipa wa ni Àlàdé Aromire kó nínú ìrìnàjò yẹn?
Àlàdé
Àwọn kan ní Àlàdé ni, àwọn kan ní Abbas Ológun.
Àlàdé Aromire is one of the pioneer.
Afọláyan ni.
Mi ìwà mọ láàrin Àlàdé Aromire àti bóyá Big Abbas, mi ìwà mẹ tó kọ́kọ́ ṣe home video yẹn But mo ṣáà pé ó súnmọ́ra wọn kí òun tó tọrọ ló ń gbogbo àyìn náà.
nínú wọn.
Mo ṣe wà lọ́dọ̀ ọ̀gá o, ọ̀gá Balógun, gbà tí wọ́n ṣe àwọn ẹ̀hẹ́n.
ṣe gbogbo
So but mo ṣáà pé middle of 80s, middle of 80s or maybe 86, 87, 80, kì í ṣe 90s or 80. So wọ́n ti ṣe àwọn bóyá Ṣé ẹkùn àbí kí ni Something ní Àlàdé Aromire ló ṣe ń gbà yẹn.
Home video. Ẹkùn.
So wọ́n ti bẹ̀rẹ̀ sí ń ṣe ìgbà. When I came to the system, I produced my movie in 1992.
Ah, ẹ̀yin náà gbìyànjú.
And early 90s lèmi náà wọ system yẹn. Kò tí sí gbogbo Igbo ń bẹ́ẹ̀ ńgbà yẹn, kò tí sí wọn tí bẹ̀ sí ń ṣe. Ìgbà tí mo ṣe Yẹmí My Lover, kò sí tó ń jẹ́ piracy.
Mo tí máa parí ti ṣe ń gbà.
Kò sí tó jẹ́ piracy, Igbo tí tọwọ́ bọ̀.
Ní àwọn marketer wọn.
A sì ń tajà, à ń jẹ èrè, à ń jẹ èrè àjẹbánu gbogbo time yẹn.
Ẹ̀ ń jayé.
À ń jayé bí ọlọ́ba. Ìgbà tí mo ṣe Yẹmí in the Moon, Igbo gan tí tọwọ́ bọ̀. That was 1994. Ìgbà tí mo ṣe Yẹmí Túráyọ̀, Igbo tí wọ́n ti fẹ́ máa gbìyànjú, wọ́n ti fẹ́ máa gbìyànjú. So ìgbà tó máa di 1996, wọ́n gbé wàhálà ìdè náà, bẹ̀rẹ̀ sí í ṣe piracy.
Káì.
Wọ́n gbé piracy wò ta àwọn náà yẹ ká mọ tó ń jẹ́ piracy, àmọ́ tó ń jẹ́ piracy tẹ́lẹ̀. Ṣe pé kò sí ní tó máa tọwọ́ bọ̀, kì í ṣe pé mo fi bú wọn. Ẹ̀yin náà mọ ẹ̀yà tó ń jẹ́ pé wọ́n ní when it comes to money, they go to any length.
Wọ́n mọ̀ nípa business gan.
Business kan ló ń pè yẹn, business kan ló ń pè yẹn, ìwà àbàjẹ́ ni.
Bàbá, ńgbà tí ọlá yẹn wá dé,
Àforí ẹlẹ́mìí ló máa láàsì o.
Yẹmí
Àforífa o.
Nígbà tí wàhálà yẹn dé.
Ah, àforífa, financially we were down.
Tó ti ń pirate rẹpẹtẹ.
Kò dẹ́ ń ṣayé fóònù pé ń bo. Oh, ah, ìyá yẹn pọ̀. To God be the glory, àdúpẹ́ dọ̀lọ́. Kò easy. Gbogbo middle of night láti 90s world.
2000.
2000. Ìgbà tí fóònù jáde ní 2001 so 2002 la ṣẹ̀ṣẹ̀ ní nǹkan lọ́wọ́ tí wọ́n bẹ̀ sí ń gbé sókè díẹ̀ díẹ̀ padà.
Àkíyà ni ti fóònù bẹ́ẹ̀, kí ọ̀nà wọn ni fóònù wà fi Tó ti wà.
Nígbà tí means of communication bá ti wà. Tó ti wà, ó fẹ́ lóòrùn fúnṣẹ́, ẹni ẹ wà lóṣogbo, ó máa gbé mọ́tò wá wá lọ sóṣogbo ni. Ó fẹ́ lóòrùn fúnṣẹ́, ẹni ẹ wà lẹ́kìtì, wá gbé mọ́tò wá wá lọ sékìtì.
Àmúlẹ́tà lọ.
Àbí kò rán ọ̀ lọ, wàá bẹ̀rẹ̀ sí máa àwọn wá ara kiri nígbà tí ẹ̀ ń wá abẹ́rẹ́ tó sọnù sínú omi ni.
Wọ́n gbà tí fóònù dé, communication.
Gbàtí fóònù dé, wàá jókòó sójú kan ni.
Ọ̀ṣẹ́ iṣẹ́ iná jẹ́ bá wọn ṣe travelling theatre, ṣe bá wọn ṣiṣá?
Níbo wọn tí bí mi gbà yẹn.
Ẹ̀yin ò bá wọn ṣe à ń lọ Kánò, lọ Jọ́sì, lọ gbogbo ẹ̀.
No, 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 no. Àbí ah, mo ní mo yà yìí kéré gbogbo táìmì à ń sọ̀rọ̀, ó ti pẹ́, ìyẹn ti pẹ́.
Ọ̀rọ̀ 70s, 60s,
Á ti pẹ́. So ẹ wá sọ pé ní Igbo àti kìnìún ta ló kọ́ da níbo ẹ wàá fi Igbo àti any other tribe wé ní Yorùbá nílẹ̀ yìí ní when it comes to movie production or entertainment, dọ̀là 10, dọ̀là 10.
Iṣẹ́ yín tí ẹ wá ṣe ń gbà yẹn tí gbogbo òkè yẹn pọ̀ gan lẹ́yìn nísìnyí, àti nípa àti ní YouTube, social media, àti dé Facebook, TikTok, gbogbo ẹ ti wà. Àwọn iṣẹ́ yẹn, ṣe ẹ ta àtàdé fún àwọn èèyàn gbà yẹn ni àbẹ̀ṣe ní nǹkan yín lọ́wọ́? Ṣe ẹ sì ti ní YouTube TV tí náà tẹ́pẹ́ àwọn lè lọ wò ń bẹ̀? Kí lẹ̀ ń ṣe báyìí? Kí ló ń ṣẹlẹ̀ báyìí báyìí sí Yẹmí My Lover ní dáadáa?
Ibi tọ́lọ́run Ibi tọ́lọ́run ti kóró àwáyọ ni. Ibi tọ́lọ́run ti kóró àwáyọ ni.
Ẹ̀jẹ̀ àwòsàn.
Pé God be the glory, Ọlọ́run ló kóró àwáyọ tí Mi ò ta master iṣẹ́ mi fún marketer kan pàbẹ́ ẹnikẹ́ni. Lóòótọ́, àwọn iṣẹ́ kan wà náà tí mo ṣe fún marketer o, tí mo ṣe fún ètò dá láwọn àwọn ara wọn tó dánú wọn, someone like Epsilon. Mi ò ní àǹfààní láti ṣiṣẹ́ fún corporate náà dá.
Kazeem Afọláyan.
Bẹ́ẹ̀ ni, mo máa ń gbóhùn ẹ̀ dáadáa. Epsilon, very nice guy. In fact, pé máa kọ́ wọ Germany láyé mi, ipasẹ̀ Epsilon.
Òun ló gbé yín débẹ̀.
Ló gbé mi dé Germany. So he's a very nice guy, he's a very nice guy. So ara àwọn tó dáa lára àwọn yẹn. So mo ṣe àwọn iṣẹ́ mi kan náà fún ẹ pé òun ló ní right ẹ̀, bí irú Iskilu.
Iskilu.
Ẹ lè rí ní YouTube mi. Ọkọ̀ Ẹja, ẹ lè rí ní YouTube mi. Ó yàtọ̀ sí Yẹmí My Lover o.
Abẹ́ béèrè ẹ̀ kan fún yín wọn àbí àbẹ́yìn béèrè?
No, Mi ò béèrè nígbà tí pé òun ló ní right ẹ̀. Ó wá lè dọ̀la kínní à iṣẹ́ náà ti tó ní YouTube yẹn, fẹ́mi náà kémi náà kìjà.
Ẹ̀yin náà fẹ́ gbẹnu sí.
Mo fẹ́ gbẹ́nu sí ẹ̀ ẹ́. Bó bá wá wò ó lè yọ̀ǹda, bó bá dẹ̀ Òun ló ní.
Àwọn òun ló ní.
Bẹ́ẹ̀ àwọn irú àwọn tí mo ti ṣe sẹ́yìn sẹ́yìn, àgàgà Yẹmí My Lover tó gbé mi jáde, ah, ìyá aláya kan ọ̀dẹ.
Ẹ̀yin lẹ́ni.
Tó bá fún company pé mo fún yín o, bá assign ọdún 1, ọdún 2, ó yá ìlú lọ́dọ̀ yín, ẹ tún dá padà ni.
Ẹ gbà nǹkan yín padà.
Wọ́n á gbà padà. So àwọn iṣẹ́ mi tí mo ní right á tó bí 13 sí 14.
Tẹ pé ní absolute right lórí nǹkan
right ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dẹ̀ ti wà ní YouTube mi, Yẹmí My Lover TV. Lè bá wo Yẹmí My Lover TV, ẹ máa rí Símisọ́lá ń bẹ̀, ẹ máa rí Yẹmí My Lover 1 and 2, ẹ máa rí Yẹmí in the Moon, ẹ máa rí Yẹmí Trial, Yẹmí in the Moon, ẹ máa rí Lẹ́yìn Ìgbéyàwó, ẹ máa rí Tòkunbọ̀, ẹ máa rí Kọ́yinsọ́lá, ẹ máa rí Jọkẹ́ Oníbùdó, ẹ máa rí Ọba Solomon, ẹ máa rí Òjò Àwòràwọ̀, ẹ máa rí Fọlákẹ́ Ẹlẹ́kọ̀ọ́, ẹ máa rí Kọ́yinsọ́lá, àwọn
Ọba Solomon yẹn, ṣé Ọba Solomon tó wà ní Lẹ́kì lọ́lẹ̀ mú copy làbẹ́ ìṣe ti tipẹ́tipẹ́?
No, mo ti ṣe fíìmù tí mo pè ní Ọba Solomon ní 20 year 2001 or so, 20, no, 20 So, no, 2001 or so, yes, around that time mo ṣe.
2001. Kóhun yẹ tó dé rárá rárá rárá.
Níbo?
Bóyá bí 20 ọdún lé lòun tó dé.
Bẹ́ẹ̀ni, ìgbà náà mọ̀ ọ́n through social media.
Ó dàgbà ọmọ àdúgbò náà ní.
Ẹ bóyá pé Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ti wà bẹ́ẹ̀.
Ọmọ Kálẹ̀ lòun náà. So gbọ́n fíìmù tẹ́ wá ṣe yìí, ẹ ti ń load nǹkan yín báyìí?
Lágbára lọ́mọ tí ń lòdì ẹ̀mí kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni.
Ṣé ọ̀tún wa ń kún ṣáṣẹ ẹ̀yìn yà nǹkan mi, kí ni káwọn èèyàn máa retí? Kí ni tuntun látọ̀dọ̀ Yẹmí My Lover? Kí ni tuntun?
Yeah, ọ̀pọ̀lọpọ̀ ló ń béèrè fún sinimá Yẹmí My Lover. Mo dẹ̀ fi lé Ọlọ́run lọ́wọ́ pé Ọlọ́run ọba ní alágbára tó lè fún mi ṣe, kì í ṣe agbára mi.
Ok, wọ́n fẹ́ kí ẹ tún Yẹmí My Lover kẹ́ gbé lọ kẹ́ ṣe kẹ́ gbé lọ sinimá.
Sinimá, bẹ́ẹ̀ ni. So
Kí wàá ní ìgbìyànjú yín báyìí? Kí ni tẹ̀ ń sá lórí ẹ̀? Àwọn olólùfẹ́ tó ń wò káàkiri àgbáńlá kiri ẹ̀, àwọn tó tán ẹ pé ní kékeré wọn náà.
We are working towards it. So mo ti fi lé Ọlọ́run lọ́wọ́. Mo ti fi lé Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run dẹ̀ máa gbà gbogbo.
Ìrànlọ́wọ́ àwọn èèyàn kọ́ṣẹ́ nídìí ẹni tàbá ní sponsor pé
Kò sí ẹni tí ó rọ́ Ọlọ́run rí. Àwa náà lọ́lọ́ máa ń rán síra wa pé lágbáyà ló ràn lágbáyà lọ́wọ́. Tó tabarẹ́ tó fẹ́ partner pẹ̀lú wa, tó fẹ́ jẹ́ bí Tó fẹ́ sponsor ẹ̀hẹ́n.
Tó fẹ́ sponsor. Iléeṣẹ́ gan.
A máa pè ní Tó fẹ́ invest, àmọ́ investors ẹ̀hẹ́n, tó fẹ́ invest sórí.
Àyè wà.
Àyè wà, àyè wà. Àìmọye fíìmù àti pé I wish pé kó gun kó kà ṣe sinimá, kò ń ṣe Yẹmí My Lover nìkan. Irú Yẹmí Traore is a historical story. Irú Iskilu, historical story ni. Irú Ọdẹ Apẹ̀rìn is a fantastic, is another historical story on its own. So àwọn iṣẹ́ wa pọ̀ tí a lè ta n plan láti But Yẹmí My Lover bí pé òun ló fún wa ní
Tẹ̀lé gbé wọ sinimá. orúkọ olú number one tẹ́kọ̀ fẹ́ ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run.
Àwọn ẹ ti sọ báyìí, mo lè mọ̀ pé àwọn tí ń wò yín báyìí káàkiri àgbáńlá yìí Báwo ni ẹ fẹ́ contact pé ẹ̀ ń tàṣẹ ní ṣé ní kí ló ń forúkọ, Instagram ní kọ́ lọ ní Facebook ní kọ́ wọ́n lè ti bá yín sọ̀rọ̀ ni kẹ́ ẹ̀ lè máa rí, àbí nọ́mbà lẹ́fẹ́ fi lẹ́kùtò, ẹ pè mí sórí ilé tẹ́ bá mi ṣe business, káfáwọn láǹfààní láti lè bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Ìgbà míì, torí for security purpose, ṣẹ́rí àti máa ju direct line yẹn lẹ̀ lórí kíní báyìí, kò ń ṣe tìgbéraga. Bẹ́ẹ̀ bá múlẹ̀ báyìí, ha, Olúwa, account number lẹ́yìn máa rí gbà Ebi ń pa wá.
Ebi ń pa wá.
Ah, ológbò bọ̀dá ló kó sí kànga láti jẹta.
Ẹ help wa.
Kíní kan.
Ẹ̀yin náà sì ní ìdí help báyìí.
Èmi náà dẹ̀ nídìí Support àwọn Èèyàn ẹ̀gẹ́ tì mí.
Help. èèyàn.
Mo fẹ́ lé náà challenge Ọlámídé.
Ah, Lámìdé Bàdó.
Ọlámídé Bàdó.
Èmi náà gba ti settle ní ṣé kò tí settle ní?
Àjà Àbúrò mi tó dá irọ́ wá má lọ síbẹ̀.
Síjà o.
Wá àjà wá àjà wá àjà o. Dáadáa Ọlámídé ṣe fún mi o. Dáadáa ló ṣe fún mi o. Mo kàn ń Mo kàn ń Ó ń kọrin kan tó fi ṣe tó fi mi ṣe dájú pé ṣé mo jẹ Yẹmí Ọ̀lẹ́bà ni, ó dẹ̀ boost orúkọ mi dáadáa.
Bóòlù yẹ dáadáa. Mo fẹ́ kẹ́ ṣàlàyé. Ó dáadáa ló ṣe mẹ́.
Ó Dáadáa ló ṣe. So àwọn èèyàn fẹ́ tọ̀nà Wọ́n fẹ́ dájà láàrin wa.
Síbòmíì.
So àbúrò mi dáadáa, ọmọ mi dáadáa, àbúrò mi dáadáa, we are one. So èmi náà wọ́n ń pè é pé we are planning to shoot.
Yẹmí My Lover yẹn gangan tó dárúkọ yẹn, kó náà wá support.
So You go support. Are you getting me? Are you getting me? So daddy wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, tí mo nífẹ̀ẹ́ sí jù, Ọọ̀ni of Ifẹ̀.
Ah, kábíyèsí o, kábíyèsí o, bàbá àbèjì, kábíyèsí o.
Ọjọ́ tí mo lọ bá wọn ṣe ọdún Àyàngalú, kábíyèsí ṣe dáadáa pẹ̀lú mi. Wọ́n dẹ̀ ní tí mo bá ṣe tán, Yẹmí, àfi ilé ilé ẹni yọjú.
Kò sígbà tó lè wá.
Kò sígbà tó lè wá. Mo nígbà pé Ọọ̀ni of Ifẹ̀ náà lágbára Ọlọ́run.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Wọ́n máa support.
Àrólé Oòduà. Ká tó máa lọ, ó yẹ kẹ́ fún wa ní handle yìí táwọn èèyàn lè pè sí, wọ́n lè báyìí tó lè message tẹ́ máa lọ, tẹ́yìn náà máa ń wò ní o.
Bẹ́ẹ̀ni.
Kò ní tẹ̀ ní débẹ̀ tó láwọn ẹgbẹ́ òkè ajá ṣe nǹkan bá yá àti wáyé ti pẹ́, Yẹmí My Lover àti fẹ́ rí òyà náà kí ló lè boná lè wá yín sí, boná lè kàn sí, boná wá fẹ́ kàn sí.
Instagram handle mi, actor_YemiMyLover. That's my IG handle. actor_YemiMyLover. So Facebook náà, Yẹmí Ayébọ̀ náà ni.
Ló wà ń bẹ̀.
Yẹmí Ayébọ̀ my, yes, Yẹmí Ayébọ̀.
Ìdílé àwọn sórí yìí kò jọra wọn. Yẹmí the Moon, ọdẹ apẹ̀rin, kíní kan, ẹlẹ́kọ̀ọ́ nǹkan bólẹ̀, àwọn sórí yìí bá lẹ́yìn tó jọ bẹ́ẹ̀ tó lè máa ń ṣàwọn èèyàn lè mọ̀.
Alágbára lọ́lọ́run. Mi ò mọ bí mo ṣe ń ṣe ń gbà mí, mo sọ lẹ́ẹ̀kan. Barrister máa ń kọrin kan pé àwa la kọrin kan má kọ tàná, ìkan òjọ̀ kan.
Ẹlẹ́wù wọ̀ yìí wọ̀ yìí.
Ẹlẹ́wọ̀ yìí wọ̀ yìí. So Barrister kan ló ń kọrin ẹ̀, talent tó wà lára Barrister ló ń bú jáde ẹ̀. Ta ló dẹ̀ fi bẹ́ẹ̀? Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Are you getting me? Ọlọ́run ló fi síbẹ̀, kò ń ṣe Barrister.
Kí wàá làṣepọ̀ tẹ ní pẹ̀lú King Sunny Adé?
Pé
Ṣe àṣepọ̀ yẹn àti King Sunny Adé báwo ni? Ẹ ti wọṣọ, ẹ ti múra bí Sunny Adé nínú show kan rí, bóyá fíìmù dẹ̀ ni.
Ọjọ́ tí wọ́n kọ́ pàdé Sunny Adé, wọ́n rí wọn náà, mo lè fẹ́ wọlé. Wọ́n rán yàn sí pé kí n wá sọ́fíìsì àwọn ní Jíbó. So ìyàwó ọ̀gá wa kan, olóògbé Aṣípẹ̀pẹ̀, ìyàwó wọn, a máa ń pè wọ́n ní àǹtá Àìná, àǹtá Àìná.
Àìná.
So wọ́n mú wọn bí àǹtí gbà yẹn, a close mọ́ra. So àwọn náà dẹ̀ mú bí àbúrò, so àwọn náà close mọ́ra.
Ṣé kò ṣe Àìná tó wà ní Jomijòkè? Ẹyẹ o, ẹyẹ Jomijòkè.
Ìwà mọ́ mi rò mi rántí bẹ́ẹ̀, mi ṣáà pé ó dà pé
Àìná. last wife Àìná náà.
Bẹ́ẹ̀.
Ẹyẹ Jomijòkè.
So ọjọ́ tó ń sọ mí gbà Sunny Adé dẹ̀ ń wá ẹ̀, wọ́n fẹ́ rí ẹ̀, òun ni mo kọ́kọ́ wo àǹtí ẹ̀ bí gbogbo mo wò pé ó dàgbẹ́ tó gbẹ jù mí lọ ní ó yẹ kí n là ń fọ̀tí. Sunny Adé ń wá mi lé mi wá, ta ni mí mo láti bò síbò mọ ètò Sunny Adé mọ̀ mí ni. Ara àwọn tí mo dẹ̀ ti ń target ń gbé sáyé mi gbé kí n pàdé nìyẹn.
Sunny Adé.
Bẹ̀ẹ̀bí ìgbà tó ń sọ mí, mo ní láéláé, ọmọ ẹnu kúrò gbà tí mo ti jágbe mọ́ ẹ wọ ẹ má ó dẹ́lẹ́ kejì, wọ́n sọ mí ká Yẹmi àní Sunny Adé wá ẹ ọ̀nà làwọn fẹ́ mí tiẹ̀. Mo ní èmi bíi báwo? Ah, níbo tó ti mọ̀ mí? Ta ni mí? Ṣé mo èmi ò mọ iyì tó nǹkan tó lọ́n ṣe fún mi, mi mọ̀ porúkọ ẹ̀ ti lọ fà mi mọ̀, mo believe pé Mi ò ríra mi pé mo ti ah, mo lé mi bíi bá láti bo sí bo.
Ẹ̀yin kì í ríra ibi star ńlá.
Gbàdúrà máa fi sọ mí lẹ́lẹ́kẹ̀ẹ́ta pé wọ́n ní ká wá bá wọn láríyá ní ọ́fíìsì àwọn, pé kí n mú ẹ wá.
pẹ̀lú Àìná.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ti book appointment pẹ̀lú KSA pé kí n wá, wọ́n fẹ́ rí mi. Ok, eré ni àwàdà, àbágbé mọ́tò lọ. Bá a ṣe dé bẹ̀ báyìí ní Jíbó, ahọ́n náà ṣí géètì fún àwọn wọlé. Wọ́n á wo ọ̀dọ́ nǹkan upstairs ní wọ́n sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀. Mo tó wá wo àǹtẹ̀ mi náà, ẹ̀ ṣáà ẹ fẹ́ fi mí ṣẹ̀sín bí lónìí, ìyà tó máa jẹ mí, mo ń gbà bá tó wá lé mi jáde kàbàkàbà.
Mi sọ síta, mò ń sọ sínú Ẹ bẹ́ẹ̀, mo ti jáde.
Bọ̀ Yẹmí My Lover ti jáde. Òkìkí ti wà.
Bẹ́ẹ̀ ni. Kódà tí Yẹmí Ìdìmú, nígbà tí ó ti jáde, Yẹmí Àlàbà ti jáde, Súnmọ́lá ti jáde, Yẹmí Ìdìmú ti jáde. So àwa ń lọ, à ń gòkè, bá ṣe ń gòkè bẹ́ẹ̀ ni mo ń wo àti ẹ̀mí náà ṣe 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 ṣùọ̀pá ọ̀nà ni kí n wá. Yẹmí já lọ jà, ìbáàdàn ṣe báyìí, ṣé bí mo jọ́ mo ṣé mo jẹ́ kókó ni kí a lọ jàre, ó ti dé bẹ̀rù jù. Ó jágbe mọ́ mi. Ṣé ń gbà máa fi dé ọ́fíìsì báyìí, a dé reception, so receptionist wọn wá Wọ́n wá gba orúkọ wọn, ká dúró, wọ́n wá lọ sọ fún wọn pé ẹ bá béèrè wọn.
gba orúkọ.
So ìyẹn wá padà wá, wọ́n ní ká wọlé, wọ́n ní kí n wọlé. Wọn ò dẹ̀ let's just like that, torí àbérò lọ́jọ́ yẹn, àbérò anybody rárá àtọ̀. Wọ́n ní kí n wọlé. Àìsàn ní ó dẹ̀ wọlé bọ́ọ̀ì, kí ló ń ṣe é gan-an? Ṣe nígbà tó máa ṣílẹ̀kùn, tí mo máa ṣílẹ̀kùn tó, wọ́n dẹ̀ wà lórí ìjókòó, wọ́n dẹ̀ dìde.
Wow, King Sunny Adé.
Very humble, ah, wọ́n humble gan. Wọ́n dẹ̀ dìde lójókòó. Ara mi ṣe kìrìkìrì, wọ́n kọ̀ dé mọ́ báyìí. Ah, wọ́n ní, ah, ọmọ mi ní, ah, èrè ọmọ yín. And wọ́n ṣe mú bí ọmọ láti gbà yẹn.
Láti gbà yẹn.
So wọ́n
Tó gba òbí tẹ máa ń jó bí wọn yẹn, kí ló ń sọ ń pa ẹ̀?
Wọ́n ní, ah, wọ́n ní àwọn ọmọ àwọn ò jẹ́ káwọn gbádùn lé. Wọ́n pé, ah, daddy, ọmọ tẹ bẹ́ síta, ẹ lọ mú wá o, Pé boy tó ṣe Yẹmí Àlàbà, ó jọ yín gan o, ó máa ń jó bíi tiyín, ó ń kọ̀sùn bíi tiyín, ó ń ṣe bíi tiyín, ó dẹ̀ jọ yín, bóyá ilẹ̀ fi ẹ jẹ́ lọ mú wá, àwọn tó ẹ̀ fẹ́ rí.
Ẹ lọ mú wálé o.
Wọ́n kàn fi ṣe bí àwàdà lọ́jọ́ yẹn ni pé, ah, ọmọ yín tó ń ẹ lọ mú wá o. Wọ́n ní àwọn ò jẹ́ káwọn gbádùn lé. Bí ṣe ni wọ́n kàn pariwo pariwo, ah, good to meet you, ah.
Àwọn òbí yín kọ́?
Mi bí gan mi lè sọ̀rọ̀, mo ṣáà ń wò wọ́n ní wọ́n á ní àmọ́ jẹ́ kẹ́rù báyìí, wọ́n tún wọ́n ṣẹ̀kẹ̀, wọ́n tún wọ́n fọkọ mi, wọ́n má jẹ́ kẹ́rù báyìí jáde. Ah, mo ṣe ń gbọ́n ni pé èmi, ah, thank God. So wọ́n wá ní pé tí wọ́n bá tún fẹ́ ṣe fíìmù sí pé kí n pàápàá bí òtẹ̀jú sí nǹkan sí méjì káwọn wà náà ṣe bẹ́ẹ̀.
Sọ́dọ̀ ṣe.
Wọ́n dẹ̀ ṣe.
Ah.
Wọ́n wà ní Yẹmí Túnráyọ̀.
Ẹ gbé Sunny Adé wọnú Yẹmí Túnráyọ̀.
Bẹ́ẹ̀ni. Wọ́n wà ní Yẹmí Túnráyọ̀, wọ́n ṣe scene méjì.
Really?
Bẹ́ẹ̀ni.
Ilé afún bàbá Sunny Adé, àbọ̀fẹ́ lọ́ ṣe fún yín ni?
Ní ìlówó wọn gbà yẹn. Kódà wọ́n tún fún mi lówó. Nígbà tá a lọ shoot role wọn, wọ́n tún fún mi lówó, àwọn náà gbòtẹ́ fún wa.
Mo fi lè support ẹ.
Àwọn àtúnjẹun aṣọgbẹ.
King Sunny Adé. Wow. Bàbá, ìgbà tí òkìkí wa dé, tọ́lá yìí dé tó pọ̀ dáadáa, àwọn òbí yín kọ́ṣọ́ tiẹ̀ rí? Ṣé ìyá rí? Ṣé bàbá rí?
Daddy mi ti kú by then. Before kí n tẹ̀ tó Ìgbà tí mo ń tẹ̀lé àwọn gbódógbó, tí mo ti wà lọ́dọ̀ àwọn gbódógbó, mo ti máa ń kólù káàkiri, ìyá àdó àti kú.
Ṣe rárá, màmá ń kọ́?
Bẹ́ẹ̀ màmá mi wà up to today, kọ́lọ̀ bá mi fún Kí bàbá fún lálàáfíà tẹ̀lé.
Wow, àmín, àmín. Ọlọ́run. Àmín Ọlọ́run. So màmá witness ẹ, màmá ẹ máa lọ́ba rí o.
Yes.
Wow, adúpẹ́, adúpẹ́.
Ọjọ́ kan mo sì mi ń lọ lórí Òkìtìpupa ni wọ́n wá sọ pé àwọn kan sọ pé ìyá Yẹmí Àlàbà nìyẹn o. Wọ́n láwọn kan sọ pé níbo ilé ìbò tó fẹ́ mọ Yẹmí Àlàbà yìí. Kóṣù lọ́jà ìyá Yẹmí Àlàbà yìí báwo yẹ ṣé Yẹmí Àlàbà wájú ọmọ bíi níbo ló ti fẹ́ mọ ìyá yìí. Màmí wa ní àwọn gbá ọmọ mi débi bí fúnra mi akéèké, ó ti pẹ́ o, àwọn kan tí mo sọ lè gbàgbé, but she told me, "Ah, no problem."
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run, kò ní burú, kò ní bàjẹ́.
Àmín.
Lágbára ọba aláwọ̀ àbí tí a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nìí, ká máa fi lè lọ yányán. A rí pé púpọ̀ nínú ẹ̀yin tẹ̀jẹ́ àgbà òṣèré oní tíátà, wọn gbá wọn wá sórí social media, wọn máa ní kí wọ́n bá wọn bá ẹ fún wa lówó, wọn máa tọrọ fún wọn, bẹ̀bẹ̀ fún wọn. Ilé ojú rẹ̀ fi wọlé, ah, kọ́ máa tọrọ fún yẹn lórí social media, ojú rẹ̀
Kò sójú kan tí mo fi wò ó, èmi ò kàn like ẹ̀ ni.
Pé torí pé yín lówó, pé torí pé ti wà ókè gan, ọlá yìí ti pọ̀ gan.
Ìyẹn kọ́, gbogbo wa lóníbàárà. Gbogbo olúkálùkù ṣe ń pákéjì ara ẹ̀ Ló ṣọ̀tọ̀ọ̀tọ̀.
ló ṣọ̀tọ̀ọ̀tọ̀.
Ọjọ́ kan tí ọ̀bọ kan interview mi tó fẹ́ máa fi mí tọrọ bá, ah, má ṣe, ah, má ṣe mi, ah, má ṣe mi like ẹ̀, mi like ẹ̀. The little tọ́lọ́run ṣe fún mi, mo wà contented, mo ní tẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀, torí máa ń da kí wọ́n máa ní tẹ́lọ́rùn gbà mí.
Pẹ̀lú nǹkan tó máa bá ṣe fún.
Tọ́lọ́run ṣe fún yàn nígbà tí Ọlọ́run tó wá ṣe dáadáa fún mi, jẹ́ pé mo wà lálàáfíà, mo gbogbo Àlàáfíà wà.
Àlàáfíà wà.
So mi ò dẹ̀ bàjẹ́ láwọ̀ kábàá ní pé Tọrọ bí báwo Ṣe Ọlọ́run jẹ̀ ní jẹ́.
Nǹkan ṣe o, ẹ ràn lọ́wọ́ o. Àmì Ọlọ́run.
Ọlọ́run ní gbé bá mi.
Àmì Ọlọ́run.
Àwọn tó ń ṣiṣẹ́ mọ̀, frustration gbà míì.
Ó máa ń fa téèyàn bá
Tó máa ń frustrate, tí wọ́n bá wà frustrated,
tí ò rọgbọ́n dá.
Tí ò sí ọ̀nà àbáyọ Tó wọ̀ tó wọ̀ sí.
Ó wọ̀ tó wò sí.
So wọ́n mọ̀ sọ pé àwọn tó ń ṣe, àwọn náà lè explain. Àwọn ló yé.
Kọ́lọ̀ ń ṣàánú.
Kọ́lọ̀ ń ṣàánú.
Ṣé ANTP lẹ́wọ̀n ṣe àbí TAMPAN bó lẹ́wà gan bẹ́ẹ̀?
Gbogbo ANTP ni wá tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ nígbà tí gbẹ̀dẹ̀ bá kan la bọ́ sí TAMPAN, so TAMPAN ni mi.
TAMPAN lẹ́yìn náà bí pẹ̀lú ògùn tó kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Tó ẹ̀yin jẹ́ wà káàkiri àgbáńlẹ̀, ilé náà pè ní Exclusive Time with Yẹmí Ayébọ̀. Ayébọ̀ yẹn náà wọ̀ pọ̀ torí mo ní Tẹ́lẹ̀ Ayébọ̀ náà ṣé bí ní ọmọ Òkìtì wa lòun. Director wa ló lóyún mọ́mọ́.
Ayébọ̀ is a very big family.
Níkàlẹ̀.
Ní kalẹ̀ bẹ̀ ni àmúra wa tán, àdè lè múra tán tí Jésù máa fi dé. Àmúra wa tán. Àìmọye tí máa sọ̀rọ̀ lórí Facebook gbà mí, tí máa lọ social media, wá sí Ayébọ̀ yapa, tó àlè múra tán.
Ayébọ̀ yapa. Ṣáà tí ẹ mọ̀ yín láyébọ̀ bẹ́ẹ̀ Yẹmí Àlọ́fà yẹn ló gba gbogbo ẹnu àgbáyé. Ọmọ yìí láyébọ̀ àbáwọn ẹbí nìkan ló mọ̀ yín ní Ayébọ̀ ló ń jẹ́.
Ọjọ́ kan mo pe Láìdé Bákàrè. Mo pe mo dà ẹ̀lú Láìdé, ó ń ta ló ń sọ̀rọ̀? Mo ní Yẹmí, mo ní Yẹmí Ayébọ̀ ló ń sọ̀rọ̀. Ní Yẹmí Ayébọ̀, Yẹmí Ayébọ̀. Mo ní Láìdé ṣòwò òkè ṣá ó mo Yẹmí Ayébọ̀ ní ẹ má ní ẹ má Láìdé, ó dẹ̀ hàn fún gan, ó dẹ̀ respect gan. Ah, ẹ má bínú, mi mọ mi ìrántí ẹni èmi náà wàá mọ̀ mi.
Ẹ wá wáìnì ẹ. Ẹ wáìnì ẹ díẹ̀ sí.
So mo Yẹmí Ayébọ̀, ó ní mi mọ, ẹ má bínú sáà. Mo ní Láìdé, you are stupid. Yẹmí mẹ́lẹ̀ ló bá sọ, ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ó dàbọ̀. Thank you.